The National Union of Road Transport Workers, NURTW, has expressed strong disapproval regarding the alleged incursion into its national secretariat in Abuja by individuals suspected to be hoodlums. The union has characterized this incident as a violation of due process and a potential threat to industrial harmony. Addressing journalists about the situation, the General Secretary of the union, Mr.
Our president, Alhaji Musiliu Ayinde Akinsanya,
Kayode Agbeyangi, claimed that a former president of the union forcefully entered the secretariat in the early morning hours, supposedly acting upon a court judgment without prior notification.
though some people were saying whatever they like, was not joined in any suit at all. Baruwa did not had a credible change.
He reported that the incident took place around 7 a.m., resulting in the disruption of normal operations and preventing staff and officials from commencing their workday.
He didn't handle the election that brings the new
Mr. Agbeyangi asserted that the actions taken were unlawful, emphasizing that the former president should have adhered to established legal protocols rather than resorting to forceful measures. He revealed that the union has instructed its legal team to contest the judgment, noting that both an appeal and a stay of execution have been filed. Furthermore, he alleged that properties within the Secretariat, including items belonging to a training center situated within the complex, were vandalized and stolen during the invasion. He highlighted that several cases involving the union remain pending before the National Industrial Court, some of which precede the judgment currently being enforced. Describing the extent of the damage, the NURTW official stated that furniture and other valuable items were destroyed, despite efforts made since 2023 to foster peace within the union through reconciliation among stakeholders and former leaders. Mr. Agbeyangi called upon security agencies, the media, and the general public to take note of the situation and observe the level of destruction at the Secretariat. He reaffirmed the union's commitment to resolving disputes peacefully and urged all parties to uphold the rule of law.
Change. He didn't handle the election that brings the new administration in place in 2023. That was what brought about this uproar. We cry, and to the loss that we are talking about, we show our grievances in so many ways, but it's not on the social media, nor pages of newspaper or television. We write to the appropriate quarters. As it were, we believe they are the one that took us to court. We believe we have everything that we need. Because in their wisdom, we not found it necessary. We have peace all over the country. Because all the chairmen, all the leadership of the union, both the past leaders, our former leaders, the veterans, are very well and very much in our support. Everybody were carried along. And we did not stop at that. Even at the assumption of office of our president, Alhaji Musiliu Ayinde Akinsanya, there had been series of meetings, reconciliation meeting, that when we get at the table where the reconciliation will be done, it is the same Professor Tajudeen Ibikunle Baruwa that will turn it down. The security agencies can bear witness because they have witnessed about 2 or 3 of such meetings. Because we believe we are one and we can do everything together when we have peace within ourselves. And about trade union, you disagree to agree. Yes, there is disagreement. There is every possible avenue for us to exploit every steps at bringing the issue to a conclusion.
By sitting down and review whatever we have done in the past and forge a new step ahead.
President of NURTW, Mr. Musiliu Akinsanya, characterized the incident as a forceful takeover, asserting that the appropriate legal processes are still underway. Mr. Akinsanya stated that he was not involved in the judgment being referenced, adding that the ruling has been appealed and a stay of execution obtained. He indicated that he has not engaged with any of the parties involved, noting that several legal cases concerning the matter remain under judicial consideration.
Ọkọ̀ ń bẹ̀ wọ́n dẹ̀ rè
The national president wishes to inform members of the union and the general public that he was not a defendant in the purported judgment. The judgment has been appealed and a stay of execution has been duly entered, he stated. He urged union members to remain calm, peaceful, and law-abiding, assuring them that security agencies have the situation under control as the dispute continues to unfold.
As a treasurer ni mo wà ń gbẹ̀yẹn ni mo fi tẹ̀lé Bàrúwá. Ọlọ́run dẹ̀ gbàdúrà, ó dẹ̀ win. Ṣóyè yín sì, wọ́n dẹ̀ sún àyè mi náà as a state chairman Lagos State. Kò tí ì tó bóyá bíi going to 2 years bóyá ìbẹ̀rẹ̀ wàhálà pẹ̀lú mi nìyẹn. Gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ yìí pé Lagos State ọ̀n fẹ́ ẹ̀kọ́ tó ń jẹ́ wàhálà ní Lagos State, because any wàhálà tó bá ṣẹlẹ̀ ní Lagos State, ó máa kárí gbogbo anywhere. As a national union ni la fi padà sí park and garage. Ṣòye ìgbà tá a padà sí park and garage, ẹ ti understand now, à ń ṣe tiwa lọ. Tẹ́nà tiẹ̀ tí wá fẹ́ pé ó dẹ̀ yẹ kó padà lọ sí South West lọ gba mandate ẹ̀ padà, but ibi tó fẹ́ gbà lọ gba mandate ẹ̀ padà, five state union òṣìṣẹ́ ń bẹ̀ rárá rárá: Lagos, Ogun, Ondo, Ọ̀ṣun, Ọ̀yọ́. It's only one state ní union ṣiṣẹ́ ń bẹ̀, Èkìtì. Ṣé kò wá lè padà lọ síbẹ̀? Ìmọ̀ ibi tó ti lọ ṣe election tiẹ̀, because àwọn tó yẹ kó gbé wọlé ní state tó ti wá, tó ti jẹ first time, the second time, state yẹn náà ló yẹ kó gbé wọlé padà. Ẹ ti understand sí? Ó dẹ̀ lọ sọ pé òun yìí emerge as a president. Ṣé bọ̀ kókó di time yẹn, Lagos State ti padà sí union, because caretaker ló wà ní headquarter ńgbà yẹn, tó yẹ pé ẹni tó lead ẹ̀, that is Alhaji Àgbẹ̀dẹ, ló lead as a caretaker. Ìgbà tó ti ṣẹlẹ̀ sàn àwọn zone tó kù, remain only zone two, that is South West, tó yẹ kó ti yan oyè mẹ́ta padà sáwọn tó ti wà ń bẹ̀. Àwọn tó ti wà ń bẹ̀, ṣé ìtọ́ ti ṣe election wọn, wọ́n ti jókòó, wọ́n ti lo one year plus, tó yẹ pé ẹni tó jẹ́ deputy mi lẹ́nìí, òun ló act as a acting president nígbà yẹn. But now àwọn union wa turn wọ́n padà ní gbogbo state yẹn, state márùn pé nínú constitution dẹ̀ ni, tí state márùn bá ti pé, a lè ṣe election. Election yẹn lèmi ṣe, lèmi fi emerge as a president of national union. Ẹ ti ọ̀rọ̀ sá, gbogbo nǹkan tó ń gbé káàkiri, my name is not there. Lèmi fi wà as a president of national union. Ṣe tó lè jẹ́ pé gbogbo all the states ló wà lábẹ́ wa. Ohun tó ń pariwo kiri, no one state rárá tó wà ní under umbrella ẹ̀, kó tó di pé wọ́n wá síbí wá bà gbogbo nǹkan jẹ́, gbé ẹ̀ laptop lọ sínú ọ̀dọ̀ issue finance, wọ́n gbowó, wọ́n gbé ticket, wọ́n gbé àwọn ọkọ̀ oríṣiríṣi lọ gbé Manifest, wọ́n gbé gbogbo ẹ̀, wọ́n gbé mọ́tò NSC wọnú bíyì ni, wọ́n mú díẹ̀ wọnú headquarter tó kó gbogbo kan ni.
Manifest.
But èmi, I want peace ní Nàìjíríà. Tí n bá fẹ́ peace, MC Oluomo ò kéré Nàìjíríà. Ṣòye yìí sì, mo ò dẹ̀ lè take law lọ́wọ́ ara mi. Mo yìí sọ yìí pé I don't need anybody.